Ní àǹfààní láti jẹ́ ènìyàn ní òwúrọ̀ yìí, Olúwa, ẹ gbọpẹ́ wa.
Àmín Jésù.
Jésù Kristi ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ tó máa ṣe ara àti ọkàn wa láǹfààní la fẹ́ gbọ́ yìí. Lórúkọ ti Jésù, bí ọ̀rọ̀ náà ṣe ń bá etí ọ̀tún wọlé, má yẹ kó gbá tòsì jáde, Olúwa. Ọ̀rọ̀ náà jẹ́ kó ṣe èso rere ní ọkàn wa lórúkọ Jésù. Ní ọjọ́ ìkẹyìn, ní ìgbà tí ẹni tó sọ ọ̀rọ̀ náà tó bá wọ ìjọba ọ̀run, tí ohun ọmọ ọ̀dọ̀ rere káàbọ̀ bá fọ̀ sí, àwa tí a gbọ́ ọ̀rọ̀ náà, ká má ṣe di ẹni ìtanù. Ní orúkọ ti Jésù, ká má ṣe di ẹni ìtanù.
Àmín Jésù.
Nígbà tí àwa tí a gbọ́ ọ̀rọ̀ yìí, tí a bá wọlé ògo, tí ohun káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bá fọ̀ sí wa, ẹni tó sọ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, kó má ṣe di ẹni ìtanù. Kí ọ̀rọ̀ náà kó so èso rere ní ọkàn wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ní a gbàdúrà. Praise the Lord. Ẹ jẹ́ ká jókòó bí ọba. Jókòó rẹ gẹ́gẹ́ bí ọba. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú ojú wa rí ọjọ́ tòní ní ayọ̀ àti àlàáfíà. A sì kí wa kú ọjọ́ ìsinmi tòní. Lórúkọ Jésù, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ní ayé àti ní ààyè rere. Mo kí àwọn bàbá wa nínú Olúwa àti àwọn màmá tí wọ́n fún wa ní àǹfààní yìí láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run, láti ṣí wa níyè sí ọ̀rọ̀ Ọlọ́run, láti gbà wá níyànjú. Ọ̀rọ̀ yìí a ti ń gbọ́ láti ìgbà tá a ti bí wa. Ṣùgbọ́n ǹjẹ́ ó mú ohun ọ̀tun, ǹjẹ́ ó mú ìwà rere jáde látọwọ́ wa bí? Ṣé kì í ṣe pé bá a ṣe ń gbọ́ òsì jáde bí ọ̀rọ̀ rí ní Nàìjíríà? Ilé ìjọsìn ò fi bẹ́ẹ̀ pọ̀ ń bẹ̀, mosque ò fi bẹ́ẹ̀ pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run púpọ̀. Irú èèyàn wo wá ni àwa fúnra ara wa ní Nàìjíríà? Nítorí náà ló ṣe jẹ́ pé irú ènìyàn tá jẹ́ nínú irú olórí tá jẹ́. Ṣùgbọ́n ìjọ ṣì wà síbẹ̀ láti máa ní ipa lórí àwọn ènìyàn nínú ayé ni. Ìdí tí a ṣe ń wá sí ilé ìjọsìn nìyẹn, láti máa ṣíra wa níyè, láti máa gbára wa níyànjú, ká máa pe ọkàn ara wa sí ohun tí a ti gbàgbé. Ará nínú Olúwa, láì gbára wa lákòókò púpọ̀, kí ni ohun tí a fẹ́ fi gbára wa níyànjú lónìí? Ohun tí a ti ń gbọ́ dáradára ni, tí a ti ń gbọ́ láti ọjọ́ tó ti pẹ́ ni. Lóríṣiríṣi ọ̀nà ni wọ́n ti fi wàásù fún wa. Òun náà ni mo pe àkórí rẹ̀ ní bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì tí a kà fún wa nínú ẹ̀kọ́ Ọlọ́run ní òwúrọ̀ yìí, gbogbo ohun tí a fi bọ́ wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Ọlọ́run bẹ̀, ó dálé lórí bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Ẹni mélòó nu wa ló sì ń rántí, ló sì máa ń rántí pé Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì? Ẹni mélòó nínú wa ni? Ṣé gbogbo nǹkan tó wà ní Nàìjíríà yìí, T-Pain, gbogbo ẹ̀, ṣó ń jẹ́ ká rántí pé Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì bí? Òótọ́ ọ̀rọ̀ máa dàbí ìsọkúsọ ni. Ní ìgbà tá a ṣe ń ronú bá ṣe fẹ́ jẹ, tá à ń ronú bọ́mọ ọmọléèwé ṣe fẹ́ lọ léèwé, tá à ń ronú ohun gbogbo, ǹjẹ́ a rántí pé Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì bí? Ìwọ wo ni Jésù fún ní àǹfààní tí Jésù fún ẹ ní second chance láti tún ìwà ẹ ṣe, láti gbáradì fún bíbọ̀ Jésù? Ìwọ wo ni o gba second chance yẹn? Lónìí, ọ̀rọ̀ náà tọ̀ ẹ́ wá Láti mú ẹ rántí wípé Jésù ń bọ̀ ní ẹ̀ẹ̀kejì. Nínú ìwé tí a kà fún wa ní òwúrọ̀ yìí, Matthew 24 verse 23. Tí a bá wo Matthew 24, tí a bá wo ẹsẹ̀ kẹta ẹ̀, ó sọ fún wa nígbà tí Jésù wà ní orí òkè Ólífì, bí àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, ọmọ ẹ̀yìn ẹ̀, bí wọ́n ṣe tọ̀ ọ́ lọ ní ìkọ̀kọ̀ láti béèrè nípa bíbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹni bá rí kó sáré bá wa kabẹ̀ yẹn.
Bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá níkọ̀kọ̀, wípé, sọ fún wa, nígbà wo nìkan wọ̀nyí yóò ṣẹ?
Yes.
Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti ti òpin ayé?
Wọ́n ń béèrè lọ́wọ́ Jésù nípa àmì tí ó máa fi hàn ìgbà tí ó máa padà ní ẹ̀kejì. Ará nínú Olúwa, gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tí a dàgbà sínú ìjọ, sínú ilé ìjọsìn, Bíbélì ti fìdí rẹ̀ múlẹ̀ fún wa tí a sì mọ̀ wípé Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. That is non-contestable. Mi ò mọ̀ bóyá ẹlòmíì ṣì wà ń bí tí kò nígbàgbọ́ wípé Jésù ṣì ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo wa la gbà wípé Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Ìwé mímọ́ dẹ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé kò sí ẹnikẹ́ni tó mọ ìgbà tàbí àkókò tí Jésù yóò padà dé ní ẹ̀kejì yìí. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, eléyìí ni a mọ̀. Ṣùgbọ́n kí ni ohun tí a fẹ́ pe ọkàn wa sí ní òwúrọ̀ yìí nípa pípadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì? Nínú ẹ̀kọ́ Bíbélì tí a kà fún wa ní òwúrọ̀ yìí, mo mú ìbéèrè mẹ́ta jáde nínú rẹ̀ fún wa láti fi ṣí wa létí, láti fi ṣí wa níyè nípa pípadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Kí ni ìbéèrè kíní? Òun ni pé báwo ni pípadàbọ̀ Jésù ṣe fẹ́ rí? Praise the Lord.
Hallelujah.
Báwo ni pípadàbọ̀ Jésù, báwo ló ṣe fẹ́ rí? Ìbéèrè kejì, òun ni pé báwo ni pípadàbọ̀ Jésù, bíbọ̀ Jésù ṣe súnmọ́ tó? Báwo ló ṣe súnmọ́ tó? Ìbéèrè kẹta, kí ni ohun tí a gbọ́dọ̀ ṣe? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, kì í ṣe pé ká kàn fi ká bí a ṣe mọ̀ lásán pé Jésù ń padà bọ̀, tí a mọ bó ṣe máa rí nígbà tó bá padà dé, tí a mọ bó ṣe súnmọ́ tó, ká wá jókòó tẹ̀tẹ̀rẹ̀. Kí ni a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́? Òun ni a fẹ́ ṣí iye wa sí lónìí. So that nínú ìrìn àjò wa ní ayé yìí, bí a ṣe ń gbẹ́sẹ̀, bí a ṣe ń ṣe, bí a ṣe ń sọ̀rọ̀, a máa ní ní ẹ̀yìn ọkàn wa wípé Jésù ń padà bọ̀. Lójoojúmọ́, a máa gbé ìgbésẹ̀, a máa gbìyànjú láti gbáradì dè é. Báwo ni bíbọ̀ Jésù ṣe fẹ́ rí, ará nínú Olúwa? Kí ni ìdáhùn eléyìí? Ìdáhùn kíní sí bíbọ̀ Jésù bó ṣe fẹ́ rí, wọ́n sọ fún wa nínú Bíbélì, ẹsẹ̀ Bíbélì náà la fi máa dára wa lóhùn. Ẹ bá mi wo Matthew 24:29 tá a fi bẹ̀rẹ̀ yẹn. Báwo ni bíbọ̀ Jésù ṣe fẹ́ rí? Ìdáhùn kíní sọ fún wa wípé bíbọ̀ Jésù, yes.
Lójú kan náà, Lójú kan náà, lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọn nì, àwọn ìràwọ̀ yóò ti ojú ọ̀run já sílẹ̀.
Yes. Lẹ́yìn ìpọ́njú. Yes.
Agbára ojú ọ̀run la ó sì mètètè.
Ẹ ṣé mà. Agbára ojú ọ̀run yóò mì tìtì. Hallelujah.
Hallelujah.
Báwo ni pípadàbọ̀ Jésù fẹ́ rí? Ní àsìkò pípadàbọ̀ Jésù yìí, agbára ojú ọ̀run yóò mì tìtì. Ojú ọ̀run fẹ́ ṣí sílẹ̀ fún bíbọ̀ Jésù Olùgbàlà lẹ́ẹ̀kejì. Kò lè easy fún ojú ọ̀run. Agbára rẹ̀, agbára ojú ọ̀run mì tìtì. Ní àsìkò yẹn, ó ní oòrùn yóò ṣókùnkùn. Ní àsìkò yẹn, ó ní òṣùpá kì yóò tan ìmọ́lẹ̀. Ó ní gbogbo ìràwọ̀ yóò máa jábọ́. Ní àsìkò bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì, nígbà tí ojú ọ̀run ṣí sílẹ̀. Ará nínú Olúwa, Báwo ni bíbọ̀ Jésù ṣe fẹ́ rí lẹ́ẹ̀kejì? Ìdáhùn kejì la máa rí nínú ìwé yẹn, Matthew 24. Ẹ bá mi wo 30, 31. Kí ni nǹkan tó sọ fún wa ńbẹ̀?
Nígbà náà li àmì Ọmọ Ènìyàn yóò sì fi ara hàn lí ọ̀run.
Mo ń gbọ́ mà.
Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú. Wọ́n ó sì rí Ọmọ Ènìyàn tí yóò máa ti ọ̀run bọ̀, tí òun ti agbára àti ògo ńlá. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn tí ohun ìpè ńlá. Wọ́n ó sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun kejì.
Ẹ ṣe. ìkángun Kejì. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì, báwo ló ṣe fẹ́ rí? Òun ni pé ní àsìkò bíbọ̀ Jésù yìí, gbogbo ènìyàn ló máa mọ̀. Hello?
Hi.
A mọ̀ ní ìsìn ìgbà tí Jésù ń bọ̀. Ṣùgbọ́n ní ìgbà tí àkókò náà bá dé, ní àsìkò yẹn, gbogbo wa la máa mọ̀ wípé Jésù dé. Nítorí pé gbogbo ojú ni yóò rí nígbà tó bá yọ ní àwọsánmọ̀. Ó ní ó yọ ní àwọsánmọ̀ pẹ̀lú agbára àti ògo rẹ̀, pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀ ní ẹ̀yìn rẹ̀ tí wọ́n ń pè, tí wọ́n ń ké mímọ́, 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 tí wọ́n ń ké hallelujah pẹ̀lú ìpè ńlá. Kí ni wọ́n máa ṣe? Wọ́n wá kó àwọn àyànfẹ́ jọ. Gbogbo ojú ló máa rí o. Báwo ni bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ṣe fẹ́ rí? Bíbélì ń sọ fún wa wípé gbogbo wa la máa mọ̀ nígbà tí Jésù bá ń bọ̀, tí Jésù bá dé, torí pé a máa rí i ní àwọsánmọ̀ fúnra wa. Ìdáhùn kẹta, báwo ni bíbọ̀ Jésù ṣe fẹ́ rí? Irú ìwé 31 yẹn, ẹsẹ̀ 31 yẹn la ti máa rí. Ìyẹn ni wípé ní àsìkò náà, àsìkò bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì yìí, àwa àyànfẹ́, gbogbo àyànfẹ́ ni yóò ní ìràpadà. We will be transformed. Orin kan ní a ó ra mí, a ó pa mí lára dà, a ó dé mí ládé ògo, a ó sì gbé mi níyàwó sílé ògo lọ́dọ̀ Bàbá. A ó pa mí lára dà, a ó dé mí ládé ògo, a ó sì gbé mi níyàwó sílé ògo lọ́dọ̀ Bàbá. Praise the Lord. Gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, ẹsẹ̀ 31 yẹn, ó ní àwọn áńgẹ́lì tó ń pe ìpè, tó ń fún ìpè, yóò kó àwọn àyànfẹ́ jọ. Àwa àyànfẹ́ yóò wá gba ìràpadà. Wọn yóò rà wá padà. Wọn yóò dé wa ní adé ògo. Wọn yóò sì fi wá sílé ògo. Báwo ni bíbọ̀ Jésù ṣe fẹ́ rí, ará nínú Olúwa? Bíbọ̀ Jésù, gbogbo wa la máa mọ̀. You will be transformed by the time Jesus Christ arrived as a beloved, as a righteous. Alákòókò rárá, a kàn ń ṣíra wa níyè kí a lè rántí wípé Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì. Nípa bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ni a ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ ìyànjú, ìwàásù lórí bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì yìí, different fashion láti gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n eléyìí ń pè wá sí àkíyèsí, ó ń fún wa ní ìbéèrè tí a lè dáhùn sí láti ṣíra wa níyè lórí ẹ̀ ni. Ìbéèrè kejì lórí bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì yìí, ó ní báwo ni bíbọ̀ rẹ̀ ṣe súnmọ́ tó? Praise the Lord.
Hallelujah.
Báwo ni bíbọ̀ rẹ̀ ṣe súnmọ́lé tó?
Dídé Olúwa Jésù Kristi súnmọ́lé.
Ẹ ṣé mà.
Dídé Olúwa Jésù Kristi súnmọ́lé.
Ẹ gbé máìkì ẹ sẹ́nu dáadáa.
Àyànfẹ́ múra bí olè lóru ni. Bóyá lọ́sàn-án tàbí lóru là ń rí Jésù. Yóò wá dà bẹ́ẹ̀ ká wá sùn tí dọ́jọ́ náà. Yóò wá dà bẹ́ẹ̀ ká wá sùn tí dọ́jọ́ náà.
Tó bá dé.
Praise the Lord.
Hallelujah.
Kí ni Bíbélì sọ fún wa? Bí bíbọ̀ Jésù ṣe súnmọ́lé tó, ẹ bá mi wo 34.
Lóòótọ́ ni mo wí fún yín.
Yes.
Ìran yìí kì yóò ré kọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò ré kọjá.
Kí ni 33 sọ mà?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ẹ̀yin. Nígbà tí ẹ̀yin bá ní gbogbo nǹkan wọ̀nyí, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé lẹ́yìn ilẹ̀kùn. Ǹjẹ́ ẹ kọ̀wé lára igi ọ̀pọ̀tọ́? Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì ń rú ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀rùn súnmọ́ etílé.
Praise the Lord.
Hallelujah.
Báwo ló ṣe súnmọ́ tó? Bíbélì sọ fún wa wípé ó súnmọ́ etílé. Kò sí ẹnìkan ní ayé yìí tàbí ní ọ̀run tó mọ ìgbà àti àkókò tí Jésù máa dé. Àwọn áńgẹ́lì ò mọ̀, yàtọ̀ sí Ọlọ́run Bàbá nìkan ló kù. Òun nìkan ló mọ̀, òun àti Jésù nìkan ló mọ̀ ìgbà tí Jésù máa padà bọ̀. Ó sọ fún wa wípé bíbọ̀ Jésù yìí ó ti súnmọ́ etílé. Ọmọ Ọlọ́run, lójoojúmọ́ ní ìgbà tí a bá ń jí, tí a bá ń sùn, ẹ jẹ́ kí ó máa wà ní ọkàn wa wípé bíbọ̀ Jésù súnmọ́ etílé. Praise the Lord.
Hallelujah.
Ìkejì tún sọ fún wa pé bíbọ̀ Jésù yìí yóò dé nígbà tí a kò lérò rárá rárá. Ní ìgbà tí a kò lérò rárá rárá ní bíbọ̀ Jésù yìí yóò dé. Bíbọ̀ Jésù jẹ́ àṣírí ńlá tí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé yóò dé gẹ́gẹ́ bí olè lóru ni. Jésù ó tún Bíbélì náà tún sọ fún wa wípé bíbọ̀ Jésù yìí yóò dàbí ìkún omi ní ọjọ́ Noah. Ẹ bá mi wo ìwé Matthew yẹn.
Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀.
36.
Yes.
Okay.
Àwọn áńgẹ́lì ọ̀run kò tilẹ̀ mọ̀. Bí kò ṣe Bàbá mi nìkan ṣoṣo. Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà sì ti rí, bẹ́ẹ̀ ni wíwá Ọmọ Ènìyàn yóò sì rí.
Bẹ́ẹ̀ ni bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì yóò ṣe rí. Praise the Lord.
Hallelujah.
Kò sí ẹnìkan tó mọ̀ ìgbà àti àkókò tí Jésù máa dé. Jésù máa dé gẹ́gẹ́ bí olè lóru ni. Yóò wá gẹ́gẹ́ bí ìkún omi ní ọjọ́ Noah tí gbogbo èèyàn ò believe pé ó ń bọ̀. Bí àwa náà ò ṣe nígbàgbọ́ mọ́ pé ó ń bọ̀ ní ìsinyìí. Yóò dé gẹ́gẹ́ bí ìkún omi yẹn. Gbogbo àwọn tó gbáradì dé, gbogbo wọn ni wọ́n máa wà nínú ọkọ̀ tí wọ́n máa di ẹni ìgbàlà, tí a máa rà wọ́n padà. Ará nínú Olúwa, ìbéèrè kẹta òun la fi ń lọlé yìí. Kí ni ìbéèrè kẹta sọ fún wa? Ó ní kí ni a gbọ́dọ̀ ṣe? Kí ni a gbọ́dọ̀ ṣe fún bíbọ̀ Jésù? Ará nínú Olúwa, kí ni a gbọ́dọ̀ ṣe? A ti mọ̀ wípé Jésù ń bọ̀. A gbà, a ní ìgbàgbọ́ wípé ó lè dé ní ìgbàkúgbà. Ó lè dé lónìí, ó lè dé lọ́la. Yes, ma. Thank you, ma.
Ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀, ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀, ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀, ó ń bọ̀ wá, onídàájọ́ ayé.
Kí ni a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́? Ó ní ká fojú sílẹ̀, ká múra, ká fojú sílẹ̀, ká múra. Ẹ bá mi wo ẹsẹ̀ 43.
Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá,
Yes. Tó bá yẹ pé a mọ̀gbà tí Jésù ń bọ̀ ni, A bá máa ṣọ́nà.
ìbá máa ṣọ́nà. Òun kì bá ti jẹ́ kí arunlẹ̀ ilé rẹ̀ Ilé rẹ̀.
Yes.
Nítorí náà, kí ẹ̀yin kí ó múra sílẹ̀.
44. Ó ní ká ṣe kí ni?
Ká múra sílẹ̀.
Ká múra sílẹ̀. Yes.
Nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ lé ọmọ ènìyàn yóò dé.
Ẹ ṣe. Báwo la ṣe lè múra sílẹ̀, ará nínú Olúwa? Báwo ni a ṣe lè múra sílẹ̀? Mímúra sílẹ̀ wa ní láti máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Nígbà tí o ò bá ti rẹ̀wẹ̀sì nínú àdúrà, kọ́kọ́ pa lára rẹ, téṣù máa kọ́kọ́ bàjẹ́ lára rẹ, òun ni àdúrà gbígbà. Praise the Lord.
Hallelujah.
Nǹkan tí èṣù máa kọ́kọ́ bàjẹ́ lára rẹ nìyẹn. Nígbà tó bá ti ní ìrẹ̀wẹ̀sì, tó kì í gbàdúrà lójoojúmọ́, ó ti ń fa ẹ̀ sọ́dọ̀, ó ti ń win ẹ nìyẹn. You started winning the battle. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń gbàdúrà yìí lójoojúmọ́ láìsinmi àti láìṣàárẹ̀, èṣù á máa sá sẹ́yìn, á máa jìnnà sí ẹ, ohun rere á máa ṣẹlẹ̀ sí ẹ. Ìyẹn ò wá ní sọ pé ò ní rí ìṣòro, ìyẹn ò ní ní pé ò ní rí ìpọ́njú, ṣùgbọ́n àdúrà yìí yóò mú ẹ borí. Múra sílẹ̀ de bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì nípa gbígba àdúrà. Ìkejì ní nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé o nílò òye, o nílò ìmọ̀, o nílò láti múra sílẹ̀ de bíbọ̀ Jésù yìí nípa kí máa ka ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. We need to start a Bible reading club in our church. We need to start it. A Bible reading club that everybody will be reading Bible verses every day. And we'll have a supervisor. A supervisor that will be monitoring everybody. Ṣó ṣeé ṣe àbí kò ṣeé ṣe? Mi ò gbọ́, ṣó ṣeé ṣe àbí kò ṣeé ṣe? I want to charge somebody this morning. With the permission of my minister in charge and my daddy, Mommy, I want to give an assignment to somebody here. And that will be Mrs. Adigun. I want her to coordinate the Bible reading club. Please, can you stand up? Please, everybody clap for her. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Wọ́n á bẹ̀rẹ̀ lórí WhatsApp, wọ́n á add wa sórí WhatsApp. Wọ́n á fún wa ní ẹsẹ̀, wọ́n á sọ bí a ṣe máa máa ṣe, bí a ṣe máa máa ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí lójoojúmọ́. Kò lè ṣe ìgbà míì máa wà tó máa fẹ́ súyàn, ṣùgbọ́n wọ́n á máa motivate wa láti máa ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́ bí ẹ ṣe fẹ́, bí ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kò ní sú ẹ̀yin náà lórúkọ ti Jésù. Praise the Lord, somebody. Ẹ ṣé, ẹ jókòó. Bí a ṣe lè múra sílẹ̀ de bíbọ̀ Jésù lélẹ́yìí o, nípa gbígba àdúrà láì sinmi àti láì ṣàárẹ̀, nípa kíka mímáa ka ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè. Ìbéèrè mi, kí ni a gbọ́dọ̀ ṣe fún bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì? Ìkejì, òun ni nípa mímáa ṣòótọ́. Nípa ṣíṣòótọ́, ọmọ ọ̀dọ̀ olóòótọ́ náà ó gba èrè tirẹ̀. Praise the Lord. Ẹ bá mi wo 45 ńbẹ̀ mà, 24:45.
Ta ní í ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀?
Yes.
Ẹni tí olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀.
Yes.
Láti fi oúnjẹ fún wọn ní àkókò.
Yes, 45, 46.
Alábùkún fún ni ọmọ ọ̀dọ̀ náà.
Alábùkún fún ni ọmọ ọ̀dọ̀ náà.
Nígbà tí olúwa rẹ̀ bá dé.
Yes.
Ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe. Ǹjẹ́ ìwọ ń ṣe olóòótọ́ nínú ohun tí a fi fún ẹ, nínú ohun tí a pàṣẹ rẹ̀ fún ọ bí? Kí ni ohun tí a gbọ́dọ̀ ṣe de bíbọ̀ Jésù yìí? Nínú ohun kékeré tí a fi sí ẹ lọ́wọ́, ṣé ò ń ṣe olóòótọ́ ń bẹ̀? Olówó ọmọ ọ̀dọ̀ yìí, ó fún ní assignment wípé kí ó máa bọ́ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó kù ní ìgbà tí òun ti lọ. Wọ́n ní olóòótọ́ ọmọ ọ̀dọ̀ yìí, wọ́n ní ó bọ́ àwọn ọmọ ọ̀dọ̀ tó kù ẹgbẹ́ rẹ̀ yìí ní ọkàn wípé olówó òun máa dé ní ọjọ́ náà. Ní ojoojúmọ́ báyìí ló ní ọkàn wípé olówó òun máa dé. Nítorí bẹ́ẹ̀, ó ṣe òótọ́ nínú ṣíṣe iṣẹ́, nínú pípa òfin olówó rẹ̀ mọ́. Ó ń bọ́ àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ yìí lójoojúmọ́.
Ó ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run ní kí a fẹ́ràn ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Jẹ́ ìwọ ṣe olóòótọ́ sí ibí yìí bí? Ǹjẹ́ ìwọ ń ṣàánú bí? Ṣé o ń tọ́jú ẹni tó nílò ìtọ́jú? Ẹni tó yẹ kó o fún lówó, ṣé o fún un? Àbí ìwọ ń fi ọ̀rọ̀ ẹnu bà tènìyàn jẹ́ ni? Ó ń fi ọ̀rọ̀ ẹnu pa ọmọlàkejì rẹ ni? Àbí ó ń fi ọ̀rọ̀ ẹnu tún tọmọlàkejì rẹ ṣe ni? Ọ̀nà wo ni ìwọ gbà fi ń ṣe aláìṣòótọ́? Ọ̀nà wo lò ń gbà fi ṣe olóòótọ́? Wo ara rẹ nínú ìjọ, ṣé o jẹ́ olóòótọ́? Ẹlòmíì a máa tanra ẹ̀, a máa ní òun túnjọ ṣe, a máa bàjọ́ ṣẹ́. Ẹlòmíì a máa tanra ẹ̀. I don't know, maybe we are doing this unconsciously. Ṣé olóòótọ́? Wo ara rẹ, ǹjẹ́ o jẹ́ olóòótọ́ nínú ohun tó ń ṣe bí? Àbí ọmọ ọ̀dọ̀ búburú ni ẹ́? Kí ni èrè ọmọ ọ̀dọ̀ olóòótọ́ yẹn? Kí ni èrè ṣíṣe òótọ́ yìí? Ẹ bá ń wo 46 and 47 yẹn.
Alábùkún fún ni ọmọ ọ̀dọ̀ náà.
Yes.
Nígbà tó olúwa rẹ̀ bá dé.
Yes.
Ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀.
Yes.
Lóòótọ́ ni mo wí fún yín pé òun ó fi ṣe olórí gbogbo ohun tí ó ní.
Olórí gbogbo ohun tí ó ní ni a máa fi ṣe, nítorí pé a bá gẹ́gẹ́ bí olóòótọ́. Kí wá ní èrè ọmọ ọ̀dọ̀ búburú ní ìwọ tí ò ṣe òótọ́, tó ti wò ó pé nítorí tí pay ń wà, ìwọ náà gbọ́dọ̀ rẹ́ ọmọ làkejì ẹ jẹ? Níbi tí ìwọ náà ti ń ṣiṣẹ́, o gbọ́dọ̀ rẹ́ àwọn èèyàn jẹ. Ọjà tó ń tà, o gbọ́dọ̀ fi rẹ́ àwọn èèyàn jẹ. Àwọn nǹkan tó bá wa débi tá a dé ní Nàìjíríà nìyí, tá à ń rẹ́ra wa jẹ lọ́tùn lósì. A fẹ́ rẹ́ra wa pa pátápátá kí Jésù tó dé. Tálẹ́ ẹni mélòó ló wá fẹ́ wọ̀ ìjọba ọ̀run Nàìjíríà yìí? Àti ní ṣọ́ọ̀ṣì, àti ní mọ́sìkì, àti gbogbo ẹ̀ láti ń rẹ́ra wa jẹ, láti ń ṣe ọmọ ọ̀dọ̀ búburú, láti ṣe olóòótọ́. Ní ìgbà tí Ọlọ́run fẹ́ lọ pa Sódómù àti Gòmórà rẹ̀ run, Ábúráhámù bẹ̀bẹ̀ pé tó bá tiẹ̀ rí èèyàn márùn-ún kó dá wọn sí. Ó ní kò sí ènìyàn márùn-ún. Ó ní tó bá rí ènìyàn mẹ́ta kó dá wọn sí. Ó ní kò sí ènìyàn mẹ́ta nínú gbogbo ìlú. Ó wá fún ní oore ọ̀fẹ́ láti mú Lọ́ọ̀tì nìkan jáde nínú Sódómù àti Gòmórà. Ta ni Lọ́ọ̀tì tí a fẹ́ mú jáde ní Nàìjíríà? I am very sure 90% of Nigerians à ń ṣe olóòótọ́. A kì í ṣe olóòótọ́. Ìlú Nàìjíríà yìí dàbí ìlú Sódómù àti Gòmórà ni. A kì í ṣe olóòótọ́. Ìwọ wo ni olóòótọ́ tó jẹ́ Lọ́ọ̀tì tá máa mú kúrò nínú Sódómù àti Gòmórà Nàìjíríà? Ìwọ wo ló contribute sí ìbàjẹ́ Nàìjíríà? Gbogbo wa dẹ̀ ń complain, gbogbo wa la dẹ̀ ń bàjẹ́. Praise the Lord.
Hallelujah.
Kí ni 48 sọ? Èrè ọmọ ọ̀dọ̀ búburú.
Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ búburú náà bá wí ní ọkàn rẹ̀ pé, Olúwa mi fa àbọ̀ rẹ̀ sẹ́yìn, tí ó sì bẹ̀rẹ̀ sí lu àwọn ọmọ ọ̀dọ̀ ẹlẹgbẹ́ rẹ̀, àti sí ìjẹ, àti sí ìmu pẹ̀lú àwọn ọ̀mùtí.
Yes. Yes. Ẹ ṣé. Yes. Yes.
Olúwa ọmọ ọ̀dọ̀ náà yóò dé ní ọjọ́ tí kò retí àti ní wákàtí tí kò dábàá, yóò sì jẹ ẹ́ ní ìyà gidigidi, yóò yan ipa rẹ̀ pẹ̀lú àwọn àgàbàgebè, níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà.
Ìwọ wo ni àgàbàgebè? Ìwọ wo ni ò ń fi, you are robbing Peter to pay Paul. Ìwọ wo owó tó wà fún gbogbo ènìyàn tó máa kó jẹ, tó máa kó sọ́dọ̀ títí ẹ, wàá wá lọ máa fi mutí, wàá máa lọ fi gbóbìnrin, wàá náà ń ṣayé. Ibi tí ìpayín keke wà, òun ni ibi tirẹ̀. Ará nínú Olúwa, bí a ṣe ń lọ léyìí, kí ni ohun kẹta tí a gbọ́dọ̀ ṣe? Ohun tí a máa fi parí ìwàásù lónìí nìyí. Òun ni wípé kí a máa dàgbà nínú oore ọ̀fẹ́, kí a máa dàgbà nínú ìmọ̀ Ọlọ́run. Pẹ̀lú eléyìí, À ń gbáradì bíbọ̀ Jésù. Èyí jẹ́ ohun tí a gbọ́dọ̀ ṣe. Tí a ò bá ka ọ̀rọ̀ Ọlọ́run, a ò lè dàgbà nínú ìmọ̀. Ó wá ní ká máa dàgbà nínú oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí olóòótọ́ ènìyàn. Ẹ bá mi wo ìwé Second Peter mà. Second Peter 3. Ẹ bá mi wo láti 15 to 18.
Kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa wa ìgbàlà ni.
Yes. Yes.
Bí Pọ́ọ̀lù pẹ̀lú arákùnrin wa olùfẹ́ ti kọ̀wé sí yín gẹ́gẹ́ bí ọgbọ́n tí a fi fún un, bí ó ti ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí pẹ̀lú nínú ìwé rẹ̀ gbogbo, nínú èyí tí ohun mìíràn tí ó ṣòro ìyè nì gbé wà, èyí tí àwọn òpè àti àwọn aláìdúró síbì kan, aláìdúró níbì kan lọ, bí wọ́n ti ń lọ ìwé mímọ́ ìyókù sí ìparun ara wọn. Nítorí náà, ẹ̀yin olùfẹ́, bí ẹ̀yin ti mọ nǹkan wọ̀nyí tẹ́lẹ̀, ẹ máa kíyèsára kí a má bàa fi ìṣìnà àwọn ènìyàn búburú fà yín lọ, kí ẹ sì ṣubú kúrò ní ìdúróṣinṣin yín. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́
Wọ́n ní kí a máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti kíni?
àti nínú ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi, ẹni tí ògo wà fún nísinsìnyí àti láéláé.
Àti nínú ìmọ̀ Olúwa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Sọ fún Ọlọ́run, fún mi ní oore ọ̀fẹ́ láti dúró ṣinṣin gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nínú ìgbàgbọ́. Sọ fún Ọlọ́run, jẹ́ kí n máa dàgbà nínú oore ọ̀fẹ́ rẹ, jẹ́ kí n máa nínú ìmọ̀ rẹ. Má jẹ́ kí n di ẹni ìṣubú, má jẹ́ kí n di ẹni. Ní ìgbà tí Jésù Kristi bá dé, jẹ́ kí ó lè bá mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere. Máa sọ fún Ọlọ́run ní wákàtí yìí, jẹ́ kí ohùn ọmọ ọ̀dọ̀ rere káàbọ̀, jẹ́ kí ó fọ̀ sí mi. Sọ fún Ọlọ́run, nítorí pé mo ní ìgbàgbọ́ pé Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Kọ́ mi láti dúró ṣinṣin, ti múra sílẹ̀. Kọ́ mi láti jẹ́ olóòótọ́. Má jẹ́ kí àwọn ènìyàn búburú kí wọ́n fà mí ṣubú. Má jẹ́ kí wọ́n ṣì mí lọ́nà, Olúwa. Jẹ́ kí n máa dàgbà nínú oore ọ̀fẹ́ rẹ, Olúwa. Jẹ́ kí n máa dàgbà nínú ìmọ̀ rẹ, Olúwa. Gbogbo ẹ̀mí èṣù tó máa ń mú gbígbà àdúrà kó sú ni, kí iná Ọlọ́run kó jó orun. Gbogbo agbára àìlè gbàdúrà, kí iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní jó orun nínú ayé mi. Gbogbo agbára tó máa ń múni má lè ka ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ kí n jẹ́ ọmọ onígbàgbọ́ aláìlóye, Olúwa, bá mi fi iná jó agbára náà run. Fún mi ní agbára, agbára ọ̀tun láti lè máa lé nínú òye nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run. Fún mi ní agbára ọ̀tun láti lè máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Mo dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, Olúwa. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní wákàtí yìí. Sọ fún pé ó ṣe é, nítorí àánú rẹ̀ dúró láéláé, nítorí ó fún ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lẹ́ẹ̀kan sí. Because you have that opportunity for this second chance. Ó fún ẹ ní second chance yìí, ó mọ ọ̀nà tí Ọlọ́run gbà fún ẹ ní second chance. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In Jesus' mighty name we pray. Nísinsìnyí, fún Ọlọ́run Bàbá, fún Ọlọ́run Ọmọ, fún Ọlọ́run Ẹ̀mí, ayé àìnípẹ̀kun.